Lórúkọ Jésù, lónìí tí ìrìn àjò àìjẹ àti àìmu, àìjẹpo, àìjata àti àìjẹ iyọ̀, ìrìn àjò orí òkè 21 days tí mo wà yìí, lónìí tó pé 16 days, mo fi àṣẹ májẹ̀mú ìpè bàbá mi Mósè Orímọládé sọ àsọtẹ́lẹ̀ yìí sínú ayé ìwọ ẹ̀dá tó ń gbọ́ mi wípé nínú ọdún yìí ó máa nípa. Bòmí bá balẹ̀ á nípa. Bòmí bá balẹ̀ á nípa. Bòmí bá balẹ̀ á nípa. Bí òjò bá balẹ̀ á nípa. Bí òjò bá balẹ̀ á nípa. Bí òjò bá balẹ̀ á nípa. Bí ọ̀gbàrá bá ṣàn á ní ipa. Bí ọ̀gbàrá bá ṣàn á nípa. Bí ọ̀gbàrá bá ṣàn á nípa. Lórúkọ Jésù, bí o bá lè fi ìṣẹ́jú kan rí àmì mẹ́ta tẹ̀, tó fi ìṣẹ́jú kan fi àdúrà yìí ránṣẹ́ sí èèyàn 10, tó fi ìgbàgbọ́ ṣe é lè yí, mo fi májẹ̀mú àìjẹ, àìmu, àìjẹpo, àìjata àti àìjẹ iyọ̀ sọ eléyìí ránṣẹ́ sínú ayé rẹ níbikíbi yòówù tó lè wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Bí afẹ́fẹ́ bá ti fẹ́, ó máa fẹ́ káàkiri. Afẹ́fẹ́ gbólóhùn èyí tí mo wí yìí lórúkọ Jésù, ó yá kó kàn ẹ́ lára. Lọ́dún yìí ó máa nípa. Lọ́dún yìí ó máa nípa. Bó ti léwu kó lè tó, bó ti léwu kó rí, lórúkọ Jésù, ìwọ náà máa nípa. Lórúkọ Jésù, ọdún yìí kò ní kọjá lọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ó ní ẹ sọ igi di rere, èso rẹ̀ yóò sì di rere. Ẹ sọ igi di búburú, èso rẹ̀ á di búburú. Ǹjẹ́ mo sọ gbogbo aburú èyí tó wà nínú ayé ìwọ ìránṣẹ́ tó ń gbọ́ mi yìí, mo sọ aburú ayé rẹ di rere. Òpábídà sọ́bí dire, òpábídà sọ́bí dire lórúkọ Jésù. Kó sọ ègún ayé rẹ dire, kó sọ ogun ayé rẹ dire. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọjọ́ Friday tó ń bọ̀ ni mo máa sọ̀kalẹ̀ lórí òkè 21 days tí mo wà yìí lórúkọ Jésù. Fún gbogbo ìwọ ènìyàn tí ó bá lè wùn ẹ́ nínú àánú rẹ láti kún mi lọ́wọ́ nínú ìrìnàjò orí òkè yìí, mo fẹ́ kí o pe nọ́mbà yìí torí mo ní àwọn òróró, àwọn òróró àánú, òróró ìṣẹ́gun, èyí tí mo fi àìjẹ àti àìmu tí mo fi ń gbàdúrà sínú ẹ̀. Ìwọ náà lè nípín nínú òróró yìí. Kó pe nọ́mbà yìí 08147521614 lórúkọ Jésù. Ìpè àwọn bàbá á gbà ọ́ là, Olúwa wa. Àmín.